But purposely they refuse to build the Nigeria of our dream. Rather, they steal the money, take it to American schools like Yahaya Bello, the criminal ex-governor of Kogi State, and pay the school fees of their children up front up to the tune of $720,000. Most of your politicians could not provide the basic things of life, not even a good road transportation system, not even a good road network that can take people from point A to B. My name is Olayomi Koiki, and you're watching a live transmission from London. Today, the 8th May 2024, as many children are heading to school. Mo kí Mr. Idowu Michael, mo kí Àmì Jùmọ̀kẹ́ Ọmọ́wùnmí, mo fi tẹlẹ́dùmarè tí mo fi ń darúkọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa darapọ̀ sórí ètò náà. Mo fẹ́ kẹ́yìn náà kàn máa wo the environment. There's nothing special about it if only development reached into Africa and Nigeria and Yoruba land. Ẹ ṣé gan ni, Mr. Michael Idowu, thank you so much. But for 63 years, Nigeria could not, with all the wealth. City Boy, good morning. Mr. Perry, good morning. Ẹni tó bá kí mi ni máa lè rí comment yín. If you don't say good morning, I cannot see you. If you don't put a comment out, I might not be able to appreciate you. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan orúkọ yín kàn máa pop up. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, ìbéèrè tẹ́ ká máa bi àwọn tó náà ń run economy Nigeria, the galloping economy. We hope Tinubu returns back to Nigeria because all the rumors will then die down, whether he's spy or he's still alive. I don't believe Tinubu is spy, but I will have to see evidence of such. Dash Mayor, a very good morning, my brother. Good morning, Mr. Bamidele Aliu. Ẹni tó bá kí mi ni máa lè rí, ẹni tó bá kí mi mo ní rí yín. Ẹ̀yin náà máa wo gbogbo àwọn mọ́tò tẹ́ ń rí. Most of them, some of them are just on lease. Ìwà yá mọ́tò yẹn, wàá máa sanwó díẹ̀díẹ̀. Ẹlòmíì, company ló gbé fún. Ṣé rí gbogbo àwọn ọmọ tó ń lọ sí school, gbogbo àwọn ọmọ tó ń lọ sí school yìí, they are all heading to school, and you can imagine that we respect our girls and we hope that the same respect will be given to most of the girls in Nigeria and most of the West African country. Mr. Perry ní ọmọ sí better road network ò ṣe Nigeria, e no go better for Nigeria. Kò tẹ́ ẹ lè better fún Nigeria. Eléyìí nísìnyí, ó lè jẹ́ company ló ń bá ṣiṣẹ́, ó lè jẹ́ engineer ni. Most of the engineer in Nigeria are doing POS. Most of the engineer, ọ̀kadà lẹ́ ń wà káàkiri. Ẹ bá mi pín ètò yẹn jọ, torí pé it is always good when I'm outside and I want more people to see why on earth we are saying that kí ló dé tí a ní free education. Gbogbo àwọn tẹ́ ń rí, wọ́n lọ sí school lóòótọ́, àwọn òbí wọn ló máa raṣọ school, ló máa ra bàtà school, but none of them pay school fees. But gbogbo aṣọ tọ́wọ̀ yìí, àwọn òbí wọn ló máa rà á. None of them will have to pay for the school meal. But again, there are so many things that we have to pay when it comes to study and education here. Uber driver lélẹ̀ nísìn, ó ń báṣẹ́ lọ nìyẹn, bí ó ti rí iṣẹ́ kan ló ṣe sáré reverse níbẹ̀ yẹn. You pay for road insurance, you pay for the road tax, but you know that at least títì tó máa drive lé lórí, kò ń ṣe pé kò sí pothole nílùú yìí náà, but ó wà minimize. Ìdí tí mọ́tò wọ̀ kì í bàjẹ́ nílùú yìí. Mr. Lukman Ọláìdé, mo kí yín. Mo kẹ́yìn tí mo rí lórí àwọn other platforms wọ́n tẹ́ tí ń wò wá, torí pé kò ń ṣe gbogbo yín náà ni màá rí. Mermaid says, "Look at those lines in the street." Bẹ́ẹ̀ni, and you must respect the road network. Wọ́n bíbà bẹ́ẹ̀ dá kó drive lórí ibi táwọn èèyàn máa rìn sí. In Nigeria, most, ẹ má bínú. The reason why things are not working adequately is because the system, like I always say, British ló create a system Nigeria, and it's a deliberate system to fail because Nigeria was meant to fail from the beginning because the amalgamation was a fraud. Mr. Adekoya Sulaiman, good morning. Ẹ̀yin náà kí wa, ẹ̀yin tẹ̀ ń wọlé, ẹ bá mi pe àwọn èèyàn wọlé pé kó tó wá wo London live.
Bí Òbísẹ̀rẹ̀ ṣe sọ ní London láwa, I feel alright. London láwa, I feel alright. Níbi tá a jẹ chicken dé o, àwọn adìyẹ tó ń sá fún wa. Europe náà ní problem tiẹ̀, don't get me wrong. There's so much problem in Europe, but there is still a government that respects the citizens. There is crime in UK. Last week, we lost a 14-year-old Daniel Anjorin that was stabbed by a criminal guy that decided to take life. But unfortunately in Nigeria, Lagos for sure, mo kí ẹ ṣo tí ń lọ síbi iṣẹ́, mo kí gbogbo ẹni tẹ́ ń lọ síbi iṣẹ́. What is the minimum wage in Nigeria? Ogunmọ́lá Abiodun, Comrade Plan B, mo kí ẹ. Olivia Quadri, Godfrey, rather, good morning. All hail Biafra, all hail the Ambazonia. We keep it going clean and steady. Ẹ má bínú, there's a lot of movement. Aziz Ayodeji says, "Good morning, Mr. Koiki. Mr. Koiki, can you imagine the road was constructed compared with the location now? Most of these roads are very old, I can tell you that. Extremely old, but it's about the maintenance. The maintenance by the local government." Good morning, Olivia Godfrey. Where is this place and what it's about? Well, this is a live view from London. Somewhere in London, that's all you need to know. And just watch it and ask yourself, does this look like Anambra or does it look like Enugu State? Does it look like Abia or Port Harcourt that has a lot of resources like River State? Even Abuja is not up to this. So it's not about where it is. This is UK, it's London. This is not outside London. It is main London. There's difference between Scotland and Wales. Waris Jinadu, good morning. It's all about the maintenance. We thought just reason. Good morning, my brother. I love you too much. Kunle Shita, good morning. If you're new to the Koiki Media, you will know that this is what we do when we're outside. We keep it going. We show you what is happening. Good morning, Eshegon Babami Adekoya Sulaiman. Later, say, Mr. Koiki, more blessing. We want a good healthcare system. We hope Tinubu will give us jobs. We revive and revamp the economy of Nigeria. All these we are seeing today is done by people, not by calling God and Jesus Christ. You put the things and the structure in place and you allow people to monitor and follow the structures. Nobody wants to respect any structure. People doesn't want to respect the laws. Even here in UK, we have criminals that are driving without road tax and insurance, and sometimes they've been banned from driving. Mr. Olubayo Alao say, please come to South Africa and see ways in Africa. UK is an old place. Well, it's an old place, but at least the democracy here is still far better than South Africa. I can tell you that. I don't know whether there's a lot of benefit in South Africa, but at least I've never been to South Africa. You live in South Africa and you probably know better than me. But one thing is, UK created Nigeria, and they know that the creation of Nigeria will never work for the Yoruba people, the Igbo people, the Hausa people, and yet, mo kí brother mi Ogbara Omosasan, ẹ káàárọ̀. I'm sure you're probably coming back from work after a late night work. Kò easy láti ṣe night. Tó bá máa dé láàárọ̀ bá gbogbo ara máa ro ẹni. Mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní UK, àwọn doctors, àwọn bus drivers, and every single one of you that are working also around the world. My name is Olami Koiki, and as I welcome you into this live transmission that doesn't take more than 10 to 12 minutes, it's just to show you that there is nothing special in all these if truly Nigeria was designed to work. Mo kí ẹ̀yin tẹ́ ń wò mí lórí Instagram, I say good morning. Thank you so much for those of you. Why should I be your friend? I beg, no disturb me here. Pastor Mo say, well done, leave them, jàre. We are talking of Nigeria, he's talking about South Africa. Mo mọ tó kàn mí pẹ̀lú South Africa. Bẹ́ẹ̀ni. But again, we respect the people's view. Everybody has different takes and different comments. Àní Nàìjíríà kì í ṣe country. Ó dà ń pé lè ń disturb ẹja yọ Olivia Godfrey ọmọ àlè ní kó fi tẹ̀ disturb wá láàárọ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bí ẹ ti ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́tùn lósì. Let me say this again. Majek for care. Báwo ni iṣẹ́, brother mi? There is nothing special in UK, but the problem is UK created something that is not special, which is Nigeria amalgamation.
Adekoya sọ pé APC people have turned Nigeria upside down. Nigeria has always been upside down. PDP turned it upside down. Buhari just came to top it up with his bad policy by allowing criminal Fulani to invade Southwest, the Southeast, and the North. And as we say all the time, there is no amount of election that will revive and fix Nigeria. Nigeria is just a dead trap for many people. Good morning, Majek for Care. Ṣẹ̀ṣẹ̀ ń lọ díẹ̀díẹ̀, brother mi. Èmi náà wáṣẹ́ o, ẹ wá fún mi níṣẹ́ o, Majek for Care. Ẹ mọ̀ pé mo ní ìwé, ẹ fún mi níṣẹ́ o, ẹ jẹ́ ká jọ máa ṣiṣẹ́ yìí o. Mo kí gbogbo yín student tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa láti Nàìjíríà tẹ́ ti jápa wọlé. Please, like I always say, take your time. Don't compare yourself with people that have lived in the country for a very long time. You are new in the system. Remember to register your GP. Remember to go according to the laws. Remember that you are not in Nigeria. All your bad, bad things that you used to do, keep them in Nigeria. Do not abuse people. Má bú gay, má bú lesbian. Do not go overboard. Cut your coat according to your size and remember to pay your bills on time. If not, they will disconnect you. Remember that you also have to pay your house rent. Má send gbogbo owó tó yẹ kó fi sanwó ilé, má send ẹ̀ sí Nàìjíríà. Nigeria is a problem that will never be solved until there's a dissolution and the deamalgamation. Ẹ fún mi níṣẹ́ ọmọ Jack for Care. It is alright, sir, we will be busy at the summer. Bẹ́ẹ̀ ni, bó tẹ̀ jẹ́ kí n máa bá yín drive láti point A sí B, bó dẹ̀ pé ká máa nulẹ̀ náà ni, kò síṣẹ́ tí Koiki ò lè ṣe o. Èmi ò tijú o. Ẹ mọ̀ pé mo ti pẹ́ ní ìlú yìí. Àwọn tó ṣẹ̀ ń dé lọ́yìn ọbọ pé àwọn ò lè ṣiṣẹ́ kí iṣẹ́ ìdọ̀tí ni àwọn máa lè. Owó yẹn dẹ̀ làwọn family yín fi ń send sí yín. Ẹ wá wọlé tán. Two people that I'm aware of came to this country and they are now creating problem fáwọn tó mú wọn wá. I won't go into too much details, but ẹ̀yin tó ń ṣẹ̀ ń mú dé, tẹ̀sẹ̀ ń dé sílùú yìí. Brother mi, what I'm saying is that UK is a better place than South Africa. Okay, ah ah, náà mo ń sọ gbàtẹ́ ń sọ pé South Africa, mo á wonder pé South Africa, Africa náà ṣe ní. Ẹ ṣé gan ni, kò ní bàjẹ́ fún yín, brother mi. A ní gbá àwa tá máa bára wa jà lórí social media. N tí brother mi sọ ni pé South Africa kò sí lẹ́gbẹ̀ẹ́ UK. Àbẹ́ẹ̀ ni, ẹbí UK náà ló dá South Africa ró. Lórí burúkú ní gbogbo UK ló kó bá South Africa tó fi ti Mandela mọ́lé. Mandela was a terrorist, but today, Majek for Care, ẹ bá ti busy, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi, Mr Koiki, ẹ wá bá mi ṣiṣẹ́ fúnjọ́ 2 3, màá san tax o, èmi ò gbá ǹdẹ̀ ẹ̀, torí mo fẹ́ yẹ kí gbogbo àti pẹ́ nílùú yìí, irú àwọn gbọ́dọ̀ máa tún máa ṣerú yìí. But my service is always available. If you have immigration problem, I can always advise you, but I cannot talk about it on the social media like this. Tó bá wọlé, tó bá ní problem, kó pè wá. We are solving problems. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Àwọn tó ń gbé complain wá bá mi pé, "Mr Koiki, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ báyìí ò yé wa, àṣẹwọ́nú ìlú yìí ni, báwo lẹ ṣe ń ṣe nílùú yìí?" Tó o bá mọ bí èèyàn ṣe ń ṣe nínú ìlú tó ṣe wọ̀, ọmọ wàá ṣìnà tó pọ̀. Pastor Mo ní, "Thank you, our South African man. British destroy Yoruba kingdom and we want our freedom back." Ọmọ Yorùbá náà ni Pastor Mo. Ó dà ń pọ́rọ̀ yẹn òye wa lẹ́ǹkan nígbà tí mò ń sọ pé South Africa, nǹkan sọ ni pé UK sàn ju South Africa lọ. Bẹ́ẹ̀ ni, tó bá ráyè jápa tó wọnú ilé, mo bẹ̀ torí Elédùmarè, ṣe jẹ́jẹ́, tẹ̀ díẹ̀díẹ̀, má farawẹ́ni tó ní British passport. Tó bá bímọ sílùú èyí tó ṣẹ̀ jápa, tó dẹ̀ ní pépà, tó bá ní kó má gba benefit, mo bẹ̀ torí Ọlọ́run, má gba benefit, torí pé ó máa ṣe àkóbá fún ẹ lọ́jọ́ iwájú. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí. Ìdòwú Mike ó ní, "All what the Nigerian politicians are doing today is deliberate act." You're right. It's not that Nigeria doesn't have the money. It's not that Nigeria cannot take care of its citizens. Ẹ lọ wo program tá a ti ṣe ní ìdájí. This is going to be the second program for the day. Ọlọ́run kó túbọ̀ fún mi lálàáfíà ara. We did a program from 4 o'clock in the morning to 6. This is just to show that when I'm outside, I love to show you things and see how things works. We expected Nigeria to work. A lot of you, thank you so much. Absolutely, my business is tax-paying company, sir. I will be in touch. I will look forward. Any number mi lọ́wọ́, tó bá ti di summer, ẹ jẹ́ ká jọ fàṣẹ yìí. Kémi náà tẹ̀lé owó díẹ̀ sápò. Torí wọ́n kúkú ti ní Kóìkí ò níṣẹ́, orí social media ló ti ń tọrọ owó. But owó kan la ṣáà ti ń ná ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Owó kan náà la dẹ̀ máa máa ná nígbà tí Yorùbá Nation bá dé. Mo kí Mr. Olúbáyọ̀ Àlàó, wọ́n ní only God can save the Nigerian poor people. Ah, ọlọ́ba Olódùmarè.
Ìyà ń jẹ àwọn èèyàn tó ń bẹ nílé. Mo kí bàbá mi, ìyá mi, Abímbọ́lá R Adékúnlé Gani Olóyèdè, mo kí ẹ. Ẹ̀yin tí mo rí, ẹ má bínú pé mo lè kí yín torí pé I can only see just reason the difference between language. There is difference between protecting your identity and being tribalistic. Waris Jinadu ní tax debt ní ilé ayé, new japa at the diaspora ní ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni, ti japa, bó bá ṣe ń dé, wàá máa san tax, but you will have a better life, you will be secure. Tó o bá ti kọjá yẹ, má lọ sí club kó máa lọ máa tàn ọmọ ọlọ́mọ nídìí, ó lè gbé ẹ dé ẹ̀wọ̀n. Má drive tó o bá ní insurance. Some of you say you will drive with international driver license. I don't have too much information on that, but please, whatever you're going to be doing when you get to UK, Canada, Australia, remember you are no longer in Nigeria. O ò lè bribe ọlọ́pàá nílùú yìí o, má dán wò, má fi lọ̀ wọ́n. It will be a crime. Wọ́n máa kà mọ́ ẹ̀sùn tó máa kà sí ẹlẹ́sẹ̀ tó máa fi lọ sí court. Do the needful and you will enjoy abroad. Mo kí ìyá mi, ẹ̀gbọ́n mi Jimmy Koya, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Sheffield, ní gbogbo outside London, mo kí yín ní dé Scotland, mo kí yín ní France, mo kí yín ní Belgium, ní Austria. Èmi ni wọ́n ń pè ní Koiki Media, showing you the live view of what London looks like at just about, kí ni time wé nísìnyí, 8:47. Tó bá máa fi di aago 9, ó pẹ́jọ aago 9:30, ọmọ tẹ bá rí lójú títì, á jẹ́ pé ó ní doctor or other appointment, bí ó lọ sí Nigerian High Commission, ó lọ renew passport. Èmi náà fẹ́ tó lọ renew passport mi láìpẹ́, a máa jà níbẹ̀ láìpẹ́. Koiki Media, ẹkùn fún rẹ̀, ẹ máa retí mi láìpẹ́ láì jìnnà. Mò ń bọ̀ ní Nigerian High Commission. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé Yorùbá Nation tá gbé dání, àwọn kan ní Mr. Kí ó ti sú wa, àmọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ mọ́, gbogbo ẹ̀ ti dàrú. Náà kò sí nǹkan kan tó dàrú, a ṣì wà ní negotiation stage, à ń negotiate pẹ̀lú Tinubu lọ́wọ́. Mo kí ọmọdé lẹ́ẹ̀kan sí, mo kí àgbàlagbà. Yorùbá Nation is not going back. Mr. Idowu ní, Mr. Jiboye ní, thank you so much for the good advice. Bẹ́ẹ̀ ni, tó bá ti dé UK, ṣe díẹ̀díẹ̀. Ẹ àwa náà tẹ díẹ̀díẹ̀ la fi pẹ́ níbí. Tó bá tẹ rọ̀fọ̀rọ̀fọ̀, àwọn náà tẹ̀ sí ẹ lójú rọ̀fọ̀rọ̀fọ̀. You can live here conveniently and do the needful, set up a business if you have the right to do so. Tó bá ti ní right, tó bá ní má ṣe ju 20 hours lọ, mo bẹ̀ torí Elédùmarè, má ṣe ju 20 hours lọ, ó máa ṣàkóbá fún ẹ. Tó bá níwọ̀ ní mọ̀ nílùú yìí, wọ́n máa mọ̀ pé ó ti ṣe ju 20 hours lọ, ó dẹ̀ máa affect ẹ lọ́jọ́ iwájú tó bá máa ṣe renewal. Kọ́lọ́run bẹ́ẹ̀ Elédùmarè kó bá mi dúró ti brother mi kan. Ó ní, Mr Koiki, ó ní mo lówó tí máa fi renew ní month, ẹ bá mi bẹ Ọlọ́run. Ìlú yìí, wàhálà ń bẹ nínú ẹ̀, ẹnì kan ló mọ̀, but it is still worth to live here more than Nigeria. Medical wise, Nigeria kò sí any help fún àwọn èèyàn tó sick. Mà ṣe o. Mo ní àárọ̀ yìí, mo sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, kọ́lọ́run bá wa dúró ti bàbá yẹn, iṣẹ́ takuntakun ló ń ṣe. Lórí péjì wọn, mo rí brother kan tó gbé sórí péjì wọn ní àárọ̀ ilé mi iṣẹ́ rí, mo mọ̀ bàtọ́ ṣe fídíò yẹn. Brother yẹn ní gẹ̀gẹ̀ kan ní abẹ́, ó dàbí football ní báyìí. Ah, ẹni lálàáfíà ọmọ tó ní, Ọlọ́run má fa rẹ̀ ṣe wá. Ìlú ìṣẹ́ tó bá tẹ̀ sọ pé ò ní ìwé, wá sì máa fún ẹ ní treatment títí tí ọlọ́jọ́ máa fi dé. Àwọn ò fẹ́ jẹ́ kẹ́nì kọ́kọ́ kú bọ̀. Ní Nàìjíríà, wá gbé ẹ dé hospital gan, wọ́n á máa béèrè pé, ah, Ọlọ́run má jà rìn ojú ẹbí ń pọ̀nà. Àní Nàìjíríà kò sí security níbẹ̀. Àní pẹ́ mọ́tò ìwá sílẹ̀. Mo kí gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa. Hey, Pastor Mo ní it is so sad, many people are dying in Nigeria because of no health care facility. We can't blame people when they fell sick, probably through accidents, sometimes through a breakdown. You can have a mental problem. There's nothing wrong with it. You just need to be treated. Kò dẹ́ ń ṣe gbogbo nǹkan náà ní oògùn. Sometimes you just need to have those space open that people can go in and be well taken care of. Waris Jinadu, ẹ̀gbọ́n mi, ní àwọn ẹlẹ́gbọ̀n always keep audit. Bẹ́ẹ̀ ni, má sọ pé UK àbí America ò ní rí ẹ mú pé òun avoid the tax. Tó bá mú, ó máa jẹ gbèsè. Mr. Koiki, please, do you know nurse in London looking for shift? Okay, nurse with certificate pin. Òun náà lẹ ti ń gbọ́ yẹn. Wọ́n ní ẹni tó bá ní nurse pẹ̀lú certificate pin, tẹ́ bá ń gbé ní UK, kò ń ṣe ìwọ tó wà Nàìjíríà, ó má pè mí o. Ìwọ tó bá wà ní UK tó ní certificate pin, wọ́n ní kẹ́ kàn sí Koiki, kí Koiki báyìí kàn sí brother mi kan.
Màá bá yín tún béèrè lọ́wọ́ àwọn tó bá ní certificate. Má pè mí láti Nàìjíríà pé Koiki, àwọn gbọ́ program ẹ pé wọ́n wá nurse. Kò ń ṣe nọ́ọ̀sì Nàìjíríà là ń wá. Nọ́ọ̀sì tó ti wà nínú UK tó ní PIN. Àwọn tó ní PIN yẹn, wọ́n mọ tó mì. Kò ń ṣe PIN number bank account ẹ̀ là ń sọ. Ara network kéékèèké náà ni. Ẹni tó ń sọ̀rọ̀ yìí náà, UK ló wà. A sọ pé ẹni tó wà Nàìjíríà o, ẹ má pè mí tẹ wà ń lé o pé Mr Koiki, a gbọ́ program yìí kan tẹ̀ ń sọ̀rọ̀ nurse, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Mo ràn anybody lọ́wọ́, èmi gan kọ́lọ́n kó ràn èmi náà lọ́wọ́. Mo ń kí gbogbo ẹ̀yin ará ilé. Mr Majek for Care àti bá yín polówó ẹ̀. Tá a bá ti gbọ́ anybody tó bá ní wá reach out sí mi. Mr Kẹ́hìndé Oseni Salami, àwọn tìlú Italy ni wọ́n ní ẹ káàárọ̀ sà, bàbá mi Koiki, ẹ kú iṣẹ́ takuntakun sà, ẹ̀mí yóò gùn ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá, ààbò Ọlọ́run á máa gbẹ fún yín. Èyí tó ṣe kókó jù nìyẹn, ó sàn ju owó lọ. Mo kí yèyé Olúwayé sí ààbò, ẹ káàbọ̀ sórí ètò Grandma. London náà lẹ́sìn ń wò níwájú yín yìí, àní pẹ́ mẹ́tò yẹn wá sílẹ̀. Mo kí gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa. Just Reason ní àmì ńlá o. There's an epidemic of prostate cancer or other prostate issues going on and it's alarming. Gbogbo GMO, oríṣiríṣi nǹkan tó ń fẹ́ sínú atẹ́gùn, ah, cancer wá sùn lọ rẹpẹtẹ, àìsàn oríṣiríṣi. Ah, bọ̀ ní UK wá sì máa tọ́jú ẹ̀ bó wá ní cancer. Ah, mo níyàn kan tó ní kidney problem nílùú yìí, Ọlọ́run ló mọ ẹ̀ tó ti ná sí lórí. Bó jẹ́ Nàìjíríà ni, ẹ̀mí á ti bọ́ lára ẹ̀. Ah, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ Elédùmarè? Máa jọ́ ṣàánú àwọn èèyàn wa nílé. Rẹ́rẹ́ ń rún nílé. You're welcome, Ajek for Care, anytime. We are all for each other. We are all for each other. Wọ́n ní ẹni tó bá ní nọ́ọ̀sì tó jẹ́ pé ó ní PIN, kò ń ṣe nọ́ọ̀sì ti Nàìjíríà là ń sọ o. Jọ̀ọ́ má pè mí pé àǹtí ẹ̀ nọ́ọ̀sì ni bó ṣe fẹ́ wọ London. Nọ́ọ̀sì tó ti wà nínú UK tó ní PIN, PIN, ẹ kàn sí Koiki Media, à connect yín pẹ̀lú brother mi tó ní iṣẹ́ yẹn ní London. So ẹni tó ti ní PIN ni o, má ṣe sọ pé o tí ní PIN, o gbọ́dọ̀ ti ní PIN. Àwọn tó jẹ́ nurse, ọ̀rọ̀ yẹn ti yé wọn. Ìlú tá wà yìí, identity ṣe pàtàkì bọ̀ ní Nàìjíríà, wọ́n ní ká máa lo identity tó ń ṣe tiwa. Nàìjíríà ṣì ń exist o. Má yẹ kí Dúpọ̀ ní tìrì tán pé àwọn ti gba country. Orí ìjìnlẹ̀ ó ti ń ta àti Wálé Àlè àtàwọn tí wọ́n jọ ń pariwo pé àwọn ti gba country, orí ń ta wọ́n. Mo ní kòkòrò rìn lórí wọn. There is nothing called a country yet. Mr Idowu ní Mr Koiki, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Yorùbá nation, no going back. Ó wù mí pé kí gbogbo yín náà wọ London, kẹtẹ wọlé, kẹṣẹ holiday, kẹdẹ padà. But nígbà kan nìyẹn, in the 80s, in the 70s, àwọn èèyàn máa ń wọ UK, ẹnu ọ̀nà ló ti máa gba visa. But lẹ́ni nísìnyí, wàá tó document oríṣiríṣi, ìmí á wọlé, ìmí ò ní wọlé, èyí jẹ yóò jẹ, ló bá di tẹ́ńtẹ́ o. Wàrí jìnnà tó ní the quality of life matters. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wo gbogbo títì wọ́n ti gba, wọ́n ti nù ún. Bàbá kan ló ń gun máṣíìnì lọ yẹn, ìtọ́lọ́run fi ní òun máa fi ṣe ọkọ̀ nìyẹn. Bó ṣe wà yẹn nísìn, ibi tó bá lè dé á débẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀. Nígbà tí mo wà Nàìjíríà, mo máa ń gbàdúrà nígbà yẹn, nígbà tí wọ́n secondary school, pé Ọlọ́run kémi náà nírú àwọn motorcycle yẹn. Àṣà àwọn tó bá ní disability ló ń gùn. Nígbà tí mo délé, mo ní ha, rẹ́rẹ́ ti rún. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀, tẹ́ ń lọ síbi iṣẹ́, ẹ̀yin nurse, ẹ̀yin medical health care, ẹ̀yin doctor, ẹ̀yin dentist, ẹ̀yin tẹ́ ń tajà ní gbogbo Dalston, ní Peckham, ní Lewisham, gbogbo ẹ̀yin Nigerian restaurant, mo kí yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílùú UK, mo kí àwọn ọmọ Igbo, mo kí ọmọ Haúsá. A kú ìgbìyànjú. A lot is going on in Nigeria. Rẹ́rẹ́ ti rún. Tinubu says he's returning back to Nigeria. Àwọn kan ní Tinubu ti pa, mo nírọ́ ló pa. Àwọn ọmọ Igbo ní Tinubu ti pa, inú wọn ń dùn, mo nírọ́ ni, Tinubu ò pa. Tinubu kọ̀ wà ní Paris, ó ń gba treatment lọ́wọ́. Buhari náà gba treatment tó pọ̀ ní London, so there is nothing new about that. Ọlọ́run fún lálàáfíà. Máa wọ London kó lọ́ máa ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gògògògò. London á gé wings ẹ̀. Ìlú tí mo mọ̀ tó jẹ́ pé ọlọ́pọ̀ kì í léyàn, ìwọ ló máa lọ fọwọ́ ara ẹ lọ bọ́lọ́pàá. Hey, ìlú ńlá ní UK. Má lọ sí barber shop kó lọ máa bá wọn ṣe tó yẹ kí kò jẹ́ kó ṣe. Àwọn tó wà níbẹ̀, olúkálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n ara ẹ̀. Ìyẹn ò ní kó má ṣe fàájì. Ṣe fàájì, ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì níwọ̀nba. Má gbéyàwó níyàwó, má gbé ọmọ ọlọ́mọ, má lọ bá àwọn ọmọ 16 years old. Hey, àwọn ọmọ tó lọ́mú ńláńlá ńlá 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 ní UK, 16 ni wọ́n. Mo bẹ̀ẹ́ sá fún wọn. Pedophile nìyẹn, ó fẹ́ bọ orúkọ ẹ jẹ́ àti orúkọ mọ̀lẹ́bí ẹ, wọ́n máa fi ẹ́ sórí sex register. Hey, DBS bàjẹ́ lọ́wọ́ ẹ nìyẹn. Tó bá ń ṣiṣẹ́ tó ní involve DBS, ò tún ṣiṣẹ́ mọ́kànkan tó involve minor àti àwọn adult.
Don't go in the care system kó wá ní ẹ wàá lọ máa nàyàn nínú care system. Ẹ kámẹ́rà oríṣiríṣi á máa monitor, wàá máa wẹ̀ ẹ́. Ìjọ tó bá gbé ẹ, ó di au revoir nìyẹn. Whatever job you are doing, tíṣẹ́ yẹn ò bá tẹ́ ẹ lọ́rùn, fi sílẹ̀, má jẹ́ kó frustrate ẹ. UK is a country that has a lot of stress, but ìwọ náà á máa dọ́gbọ́n láti make sure pé stress yẹn ò pẹ́ sínú ilé. Enjoy life, spend time, let's check on ourselves. Hey, àwọn èèyàn wà depressed nínú ilé bí ṣe ń sọ̀rọ̀ báyìí wá ní Kóìkì, ah, àfi padà sí Nàìjíríà wà àgbàlagbà, ó ti sú wa bọ̀, Nàìjíríà ò ṣe lọ. Ẹ tẹ bá lọ ṣe 2 weeks, ẹ sá padà. Má pẹ́ níbẹ̀ púpọ̀ torí pé olórí burúkú làwọn doctors tó wà Nàìjíríà, wàá gún ẹ lábẹ́rẹ́ míì, ó gbabẹ̀ lọ nìyẹn, ó di au revoir, bye bye. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ lọ́tún lọ́sí lẹ́ẹ̀kan. Ọlákúnlé, mo kí ẹ. Àwọn èèyàn náwó fi ra data, wọ́n ní Kóìkì, ẹ̀ ń jẹ data wa lójoojúmọ́. Ẹ má bínú, kò ń ṣẹjọ́ wa, àwa náà ń sanwó data níbí báyìí. Mo make sure pé mo gba fóònù láti bí ọdún 3 nísìnyí. Pay as you go ni mò ń lò. Cut your coat according to your size. Ẹni tó bá lówó ló ń lọ ń gba fóònù tó máa ma san 40, 50, £60. Mo yá keep fóònù tí mo ti ń lò látọdún 3 nígbà tá a rẹ ni fún wa ní fóònù tuntun, mo yá maintain tí mò ń lò. Mo wá sọ fún wọn pé mo fẹ́ contract. £10 ni mò ń san lórí àwọn pay as you go méjèèjì tí mò ń lò. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ̀gbọ́n mi Ṣítù Ọmọ́wùnmí, mo kí ẹ. Ẹ Lagos for sure ní Kóìkì, mo kí ẹ. Bàbá ńlá, èmi náà kí ẹ. Ẹ mo kí olórí ẹbí wa Wàlátà, á ti máa tẹ̀ lọ síbi iṣẹ́. Tó bá rí Wàlátà níbi iṣẹ́, gbogbo ibi iṣẹ́ dàrú. Àwọn kan wà nílùú ìtàn ṣiṣẹ́ dáadáa ní gbogbo àwọn stock market, owó burúkú wà lọ́wọ́ wọn. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ bá wa fowó sí YSDM, mo bẹ̀ yín ni. Mo kí Yami First Bank, mo kí Easy Dollar, mo kí Ṣẹ́gun Ọ̀nà. Àwọn èèyàn ti lọ síbi iṣẹ́ báyìí. Ẹ mo kí ẹ̀yin gbogbo ẹ̀yin care sisters, care home, mo kí yín pátápátá. Gbogbo ẹ̀yin barber, ẹ̀yin salon tẹ́ bẹ Nàìjíríà, tẹ́ fi máa ṣiṣẹ́ tó yẹ pé petrol ẹ fi ń rán ẹ̀. Ẹ kábíyèsí Ọlọ́run, ₦1,000 per litre. Rẹ́rẹ́ ti rún ní Nàìjíríà o. Tinubu, Jagaban, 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 nígbà wo ló fẹ́ fix Nàìjíríà? Ọjọ́ ń lọ. Jagaban, fix Nàìjíríà fún wa. Just raising rẹ́rìn. Bẹ́ẹ̀ ni, má tẹ ọmọ ọlọ́mọ lọ́yàn nílùú yìí. Ẹ òun lọ ẹ̀wọ̀n nìyẹn. Tọmọ bá sọ pé "Leave me alone", àwọn ọmọ yẹn bá ní "Leave me alone", lọ ṣáà leave ẹ alone, máa bá tiẹ̀ lọ, torí pé àkóbá àdàbà, Ọlọ́run má jà rí. Àkóbá àdàbà, Ọlọ́run má jà rí. Mo kí àtòbí mi lọ́mọ, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Òdùà. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa tẹ̀ díẹ̀ díẹ̀, ẹ jẹ́ ká parí ètò. Àbẹ́fẹ́ rójú mi, ẹ rójú mi náà ká tó máa lọ. Ẹ Kóìkì, ẹ rójú mi, kò dáa kẹ́ má rójú mi ká tó máa lọ. Ká wá sọ̀rọ̀ tó ìkẹ́ má rójú Kóìkì Media, kí ló dé? Ẹ wojú tèmi náà díẹ̀ ká tó máa lọ. Àlàáfíà lèmi náà wà. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. London la wà, I feel alright. Mo kí yín, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílé. And on that note, I will say a very good morning. Enjoy the rest of the day. Hopefully we'll join again later in the afternoon. Mo ṣe àbọ̀rú àbọ̀yè. Ẹ̀gbọ́n mi Kúnlé Ṣítà ní thanks for the live broadcast, Kóìkì. Mo kí tẹ̀yin náà tẹ́ bá wa wò ó, tẹ́ bá wa jẹ́ níbẹ̀. Thank you so much and enjoy the rest of the day. Tó bá sick nílùú yìí, má fi bò. Tó bá níwèé, lọ bá doctor kó treat ẹ, kó má bàa kú sínú ilé. Kò ń ṣe Nàìjíríà ló wà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wò wá, àtẹ̀yin tẹ́ ń bínú sí wa, àtẹ̀yin tẹ́ ń bínú sí wa, mo kí gbogbo yín o. And on that note, I'm checking out now. Bye for now.